Nínú ohun gbogbo.
Ẹ̀kọ́ kan ló tún kọ́ lẹ́yìn. O ò gbúdọ̀ jẹ́ kẹ́rù máa hàn lójú ẹ̀ tẹ́rù bá ń bà ẹ́ o. Oore ṣíṣe dàbí eré sísá ìdíje rèlé. Tí wọ́n bá gbégi yẹn fún ẹ, ìwọ náà gbé fẹ́lòmíì.
Àti pé.
Sórí gbogbo èrò nǹkan tó máa jẹ náà ń wá kiri. Ẹlòmíì á pàdé nǹkan tó máa jẹ. Ṣé wàá ráwọn tó kù, èrò wòran lásán ló jẹ́. Òpó náà yẹn jẹ́ ká wẹ́ tó máa kọ́kọ́ sáré débẹ̀.
Ẹ jẹ́ kí àwọn ará ìlú yín nífẹ̀ẹ́ kí wọ́n ba lè ní ìtìjú. Bí wọ́n bá jẹ́ onítìjú ènìyàn, wọn kò ní jalè, wọn kò ní ṣèké, wọn kò ní ṣe àìgbọràn, wọn kò ní ní ìgbéraga. Ọmọdé yóò sì máa bu ọlá fún àgbà, àgbà ni yóò sì máa ṣe ìtọ́jú ọmọdé. Kò ní síwà búburú kan lọ́wọ́ wọn. Wọ́n sì fẹ́ràn Ọlọ́run, wọ́n sì fẹ́ràn yín pẹ̀lú.